Ọkùnrin kan, ayé yín ti bàjẹ́ o. Chocolate, chocolate, sweet, mídìmídì ti bà oko yín jẹ́. Ah, what a disappointment! Ayé ẹ̀yin ọkùnrin kan ti bàjẹ́. Mo sọ fún yín, ẹ̀yin ọkùnrin, mo ní mi ò fẹ́ni tó kú ẹ̀ òṣìṣẹ́. Feedback rèé o láti ẹnu àwọn kan tí mo matchmake. Obìnrin yẹn ti sá o. Ó ní òun lọ sílé ọkùnrin, ó ní àwọn dóra wọn ní kí n imagine níjọ́ Valentine, ó ní pé ṣúkúṣúkú báyìí ló ṣe é. Ó ní kò jẹ́ kóun reach orgasm, ó ní kò jẹ́ kóun come. Ó lóde ti pẹ́ tóun ti dóko. Ó ní ṣùgbọ́n ọkùnrin yẹn báyìí, ó lóun ò gbádùn okó ẹ̀ rárá. Ó ní àǹtí Yínká, ó lóun ò ṣe mọ́, tóun bá fẹ́, ó lóun máa lọ dóko ń tà. Ó ní okó ẹ̀, ó ní kò tiẹ̀ ràn kankan. Ó ní kò mọ̀. Ó ní ìyí tó bá òun nìyẹn o. Ó ní torí ó ti tọ́dún 2 tóun ti dóko, ó lóko ẹ̀ ò ran anything lára òun. Ó ló tún wá lọ níkùn débi wípé okó yẹn. Kí ni mo máa ń sọ fún yín? Mo ní tọ́bìnrin ọkùnrin bá ti sanra jù, mo ní wọn ń lóko lọ́wọ́. Mo ní tọ́ bá lè lóko kó wọn ò ní ṣiṣẹ́ dára. Ó lóko ẹ̀ ò kan ibi tó yẹ kó kàn. Ó lóun máa ń fẹ́ láti dóko bí ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, ó ní at least ẹ̀ẹ̀mẹ́rin. Ó ní ẹni tó nǹkan tóun ti dóko tipẹ́, ó ní kò lè ṣe ju ẹ̀ẹ̀kan lọ. Ó lẹ́ẹ̀kan yẹn náà, ó ní kò tiẹ̀ débẹ̀, kò débì kan lára àwọn. Ló ṣe ló dàbí ní pé ó trigger nǹkan tí ò yẹ kó trigger lára àwọn. Mo sọ fún yín, ẹ̀yin ọkùnrin tí oko yín bá ti bàjẹ́, má dọ́dọ̀ mi. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ lè ṣe ju ẹ one set lọ, ẹ má pè mí fóbìnrin. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílùú òyìnbó, oko wọn ti relé. Mo mọ̀ pé kò wọn ò ṣiṣẹ́ mọ́. Mo ti sọ fún yín pé ẹ̀yin ọkùnrin tó kó yín ò bá ṣiṣẹ́, mi ò fẹ́ yín. Feedback ni mo mú wá fún yín látọ̀dọ̀ obìnrin tí mo àwọn obìnrin tí mo máa pín. Wọ́n ní okó ọ̀pọ̀lọpọ̀ yín ò ṣiṣẹ́ mọ́. Ẹ̀rọ èmi ni màmá wọ́n máa wá fún mi lábọ̀. Mo sọ fún wọn wípé kí wọ́n lọ jí àwọn okó tó ti sùn. Wọ́n ní àwọn ọ̀pọ̀lọpọ̀ okó yín ò ṣeé jí mọ́. Wọ́n ló tiẹ̀ ti kú ni, kò ń ṣe pé ó sùn. Tó bá sùn, àwọn á sì lè jí. Wọ́n ní ó ti kú ni. Wọ́n lóko yín ò ṣeé jí mọ́. Wọ́n wá fún mi lábọ̀. Tó kó ẹ̀ ò bó bá ti tó gbangba sùn lọ yẹ lọ́rọ̀ oko obìnrin ò wá wòran. Tó bá ti mọ̀ pé okó ẹ̀ ò ṣiṣẹ́ dáadáa, má wá. Ó máa disgrace ẹ̀ tó ní wọ́n máa wá fún mi ní feedback. Mo máa béèrè, tẹ bá dóra yín, mo máa béèrè pé ṣó kó ẹ̀ wà, ṣó sì wà ń bẹ́ẹ̀, ṣó sì wà lára okó ẹ̀. Feedback tó mú wá fún mi lé ní ire o. Ọmọbìnrin yẹn ní ó ti pẹ́ tóun ti dóko. Ó ló dóun báyìí, ó ní ṣe ló trigger nǹkan tí ò dá lára òun. Ó lóko yẹn ò tiẹ̀ dá rárá. Ó ní kò mọ̀ bódó, ó ní kò dóun dáadáa. Ó ní okó ẹ̀, ó ní tó ti ṣe ṣúkẹ́ṣúkẹ́ báyìí, ó ní kò tiẹ̀ jẹ́ kó ó bó ṣe sọ nìyẹn, ó ní kò jẹ́ kó òun reach orgasm. Bó ṣe sọ fún mi nìyẹn. Ó ní kò jẹ́ kó òun come. Ó mọ̀ bódó láti lè jẹ́ kóbìnrin come. Ó tún lè, ó tiẹ̀ lè tàṣírí ẹ̀, kò fàṣírí ẹ̀ bò, kò fọwọ́ kàn. Èmi fẹ́ kán wá fẹ́ mi níròyìn pé, "Ah, àǹtí Yínká, ọmọkùnrin yìí ṣe okó dẹ̀ mọ́ lò." Wọ́n máa wá fún mi ní feedback. Èmi ò lè gbóbìnrin fún yín. Mo sọ fún yín pé mo wà lẹ́yìn yín. Tẹ́ ẹ bá matchmake lọ́dọ̀ mi, mo máa tọpinpin, mo máa wà lẹ́yìn yín. First ògbó tẹ́ ẹ bá kọ́kọ́ dóra yín, mo fẹ́ kóbìnrin yẹn wá fún mi ní feedback pé yes, ó débẹ̀. Òun mo sọ pé mi ò fàìsàn, torí tó bá ti láìsàn lára, there is tendency pé kéèyàn má lè ṣe dáadáa. Kò ṣe pé bí a mo fi béèbù wọ́n ti wá fún mi ní feedback ń sìn, máa wọ́kùnrin mi ni, torí obìnrin yẹn ní òun ò lè settle, òun ò lè fẹ́ wípé torí kó má dọjọ́ iwájú, kó má fẹjọ́ mi, kó má fẹjọ́ òun sùn, kó má wá di wàhálà sóun lọ́rùn ló ń ṣe sọ fún mi. Tóun bá fẹ́ wọn adókòta. Ó nítorí wípé kò mọ̀bó dó. Ó ní okó ẹ̀ ò le tó, okó ẹ̀ ò ṣe kinní tó. Ó ló dẹ̀ níkùn, ó ló jẹ́ àbẹ́ni pé ikùn tó níyẹn ló ń disturb okó ẹ̀. Ó ló dòun, ó ní kò lè dóun ju ẹ̀kan lọ lẹ́ẹ̀kan yẹn náà. Ó ní kò jẹ́ kóun débì kankan. Ah, okó ẹ̀yìn ọkùnrin ìlú òyìnbó, ìdákọ́lẹ̀ ti bà ayé yín jẹ́ o. Ìdákọ́lẹ̀ ti bà ayé yín jẹ́ o. Ìdákọ́lẹ̀ ti bà ayé yín jẹ́. Oko yín ò ṣiṣẹ́ mọ́ o. Oko yín ti re lédè yín o. Ẹ̀wù nìkan la rí, ṣàgbẹ̀ lójú yòyò nìkan la rí o. Ìjà ní padà wọ Nàìjà báyìí. Ìjà ní padà wọ Nàìjà káwọn obìnrin lọ máa dókó mọ́ Nàìjà báyìí, torí oko ẹ̀yin tẹ́ wà ń bì yìí kò máa ṣiṣẹ́ mọ́. Àwọn obìnrin méjì ló ti fún mi ní feedback ń sìn pé oko yín rìn dànrìndàn ni, oko yín rìnyàn láyà, dídó yín ò tiẹ̀ débì kankan fáwọn, pé ṣe lẹ́kọ̀ọ́ ń trigger nǹkan tí ò dá lára àwọn ẹ̀dẹ̀ máwọn délẹ̀. Wọn náà bá gbóko yín jógan, kò kí ń le mọ́. Oko yín ti relédè yín. Ẹ́ mo ní kẹ́ ẹ ra oògùn ìdákọ́lẹ̀, kẹ́ ẹ jáwọ́ nínú ìjẹkújẹ. Kò fọ́ ni o.
Kò fọ́ ní o. Àwọn wọ́n máa fún mi ní feedback kí n tó kúrò lẹ́yìn yín. Tẹ́ ẹ bá matchmake lọ́dọ̀ mi, ẹ ti dóra yín lẹ́ẹ̀mẹ́ta, tí wọ́n dẹ̀ máa fún mi ní feedback pé ẹ lé tẹ́ bá dóra yín lẹ́ẹ̀mẹ́ta, wọ́n láti fún mi ní story méjì pé yes, ẹ dóbò dáadáa. Ọkùnrin náà láti sọ fún mi pé yes, ẹ mọ kó ẹ mèrè ṣe dáadáa kí n tó dẹ̀yìn lẹ́yìn yín. Wọ́n fún mi ní feedback bẹ́ẹ̀ ṣe dóra yín. Wọ́n máa sọ fún mi pé yes, okó wà ń bẹ̀. Tó kò bá sí bẹ̀, èmi mo ti sọ fúnbìnrin yẹn pé kó sọ fún, mo ní kó sọ fún pé kó sọ pé òun lọ, because at the end of the day, lọ́jọ́ iwájú, òun máa lọ máa ṣèṣekúṣe ń ta, òun ò dẹ̀ fẹ́ ṣèṣekúṣe, pé okó ẹ̀ ò mòbódó. Obìnrin yẹn ní kò mòbódó. Ó lóun máa ń dókó lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ó ní kò lè ṣe jẹ̀ nǹkan lọ lẹ́ẹ̀kan yẹn gan, òun ò gbádùn ẹ̀. Ah, ó dàbí pa máa lọ máa, because mo sọ fún yín pé àwọn ọkùnrin tó wà ní Naija, bóyá nítorí wọ́n rọ́pa ẹ̀yìn, wọ́n rí oríṣiríṣi mu okó wọn bó ṣe máa dúró rè. Ìmí àdó ẹ báyìí gan kò ní damira. Ìmí àdó ẹdó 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 ẹ, wàá fa okó fa okó, wá dóbòdóbò okó, wọn ò ní da spam níbi tí okó wọn máa le dé. Wọn á dúró gan níbi tó ti ń wo ọyàn ẹ, tó ti ń wo fùrọ̀, tó ti ń wò dí, wàá ti rí pé okó yẹn ti ń ta gangan níwájú ṣòkòtò, ó ti fẹ́ máa ti ṣòkòtò bọ́ta, ejò yẹn ti ń ràn láti inú ṣòkòtò. Láwọn ọkùnrin Naija, àwọn ọkùnrin bíbá yìí gan, okó wọn 6:30 p.m. ní, àmì 6:30 ní. Ẹ mo kó tó ń pè ní 6:30, okó tó jẹ́ pé ó curve báyìí, ó máa dẹnu kọlẹ̀, kò kí ń gùn, kò kí ń dúró. 6:30 ló kó wọn, àwọn ọkùnrin abroad, 6:30 ní. Nígbà tó bá di ìdájí tó yẹ kókó wọn wà ní 7 a.m., orí 6:30 ló kó wọn sì máa wà. 6:30, figure 6:30 ló kó àwọn tó wà nílùú yìí. Èèyàn méjì ló ti mú, kò fọ́ ní o, èèyàn méjì ló ti mú report wá fún mi pé oko yín ò jẹnure mọ́ o, oko yín ò jẹnure mọ́ o. Ẹ má sọ fún mi pé ẹ ti sanwó fún Yínká TNT. Tẹ bá ti dóbìnrin tẹ mú tó ko yín ò bá ti débẹ̀, ó máa fún yín lẹ̀ ni. Tóbìnrin bá dẹ̀ ti fi ẹ́ lẹ̀ nítorí pé okó ẹ̀ ò mòbódó, má padà wá bá mi, mi ní wóbìnrin mi fún ẹ, nítorí wípé mi ní fẹ́ jẹ́ kó o mòbódó, o mòbódó nìyẹn, ó ti disqualify ẹ. Okó ẹ̀ ò ṣiṣẹ́ dáadáa, ó ti kò ṣiṣẹ́ dáadáa ni, ó ti disqualify ẹ. Obìnrin yẹn ni máa wọ́kùnrin mi fún. Mi ní wóbìnrin mi fún ẹ, má padà wá bá mi, nítorí pé kò sóbìnrin tó fẹ́ fẹ́ okó rìndọ̀rìndọ̀. Ṣe ni kò lọ mójútó ra ẹ, ẹ lọ mójútó ra yín. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, oko yín ò lè mọ́. Report tí mò ń gbọ́ ni wọ́n máa fún mi ní report padà. Ẹ lọ mójútó ra yín o. Hey.